Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà tí ẹ sì ti ń gbọ́ mi ní àgbáńlá ayé. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrímisì. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán rédíò and tẹlifíṣàn èyí tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀ sí ìlú Florida ní Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sókè. Bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ sókè ní wákàtí ọ̀wọ̀ yìí, mo fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀, kẹ́ sì gbọ́ mi dáadáa, kẹ́ gbọ́ mi lágbọ̀ọ́yé, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire tí ẹ wà níbi tí a mọ̀ sí Yorùbá Nation lọ́jọ́ tí òní. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ pè wá sí àkíyèsí wọn. Ọ̀rọ̀ mi kò sì ní pọ̀ jù ní sáà yìí. Mo ṣe àkíyèsí kan wípé ní ìlú tí à ń pè ní Ẹ̀fọ̀n Aláàyè ní Èkìtì State, ominú máa ń kọ mí nítorí kíni? Bí ẹ̀dá kan bá wà tó bá ń ja ìjọba lólè, ìjọba wọn á fojú ẹ̀, wọn á fi rí màbo, pàápàá jùlọ lẹ́ni tí ò bá lénìyàn. Ṣùgbọ́n mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín o, ẹ̀yin tẹ nímọ̀, tẹ lóye jù mí lọ. Tí ìjọba bá wá ń ja àwọn kan lólè wá ń kọ́, kí ni ẹ̀tọ́, kí ni sẹ̀ríà tó yẹ kí wọ́n dá fún ìjọba, pàápàá jùlọ fún ẹni tí ó jẹ́ olórí ìjọba ọ̀hún, èyí tí a mọ̀ sí Ọ̀gbẹ́ni Káyọ̀dé Fáyẹmí, èyí tí ó jẹ́ gómìnà ní Èkìtì State ní lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń gbóhùn sókè? Níbi tí wọ́n ti ń ja ìlú Ẹ̀fọ̀n Aláàyè lólè, ó ní bí àwọn òkúta iyebíye èyí tí ó wà ní ìlú náà tí a mọ̀ sí crystal stone. Bí ìjọba ló ń jà wọ́n lólè ní o, bí Dangote ló ń jà wọ́n lólè ní o, bí ọba aláyé ló ń jà wọ́n lólè ní o, bí àwọn tí wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan nílùú náà ń ja ìlú yẹn lólè ní o, ó tọ́, ó sì yẹ kí a mọ̀. Nítorí kíni? Ohun àlùmọ́nì mà ní àwọn òkúta iyebíye wọ̀nyí tó jẹ́ pé ẹgbàágbèje lọ́nà ẹgbẹ̀rún àpò dọ́là ní èyí tí a mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ níbi tí wọ́n jí àwọn crystal stone yìí dé ni wọ́n ti kó lọ o. Ọ̀rọ̀ crystal stone yìí, ó dàbí àwọn ère àtijọ́ tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tí wọ́n jí kó lọ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ojú ò tí ì rí mú. Ìyẹn mà dúró ń bẹ, àmẹ́nu kúrò, ṣùgbọ́n ó dúró ń bẹ nítorí pé wọ́n ní bí olè bá ja àgbà, ó máa rí kan fìrí. Olè tí ń ja àwọn ènìyàn mi tí wọ́n wà ní Ẹ̀fọ̀n Aláàyè o. Mo sì mọ̀ wípé dájúdájú àwọn ẹnìkan wà tí wọ́n ti ń rí nǹkan fìrí. Ẹ jẹ́ kí n padà wá sílé lórí àwa tí a wà ní ibi tí a mọ̀ sí Òkè Ọya. Òkè Ọya, àwa ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè tó súnmọ́ wa jùlọ lọ́tún, bóyá a lè sọ pé ní Cameroon, lọ́sì, bóyá a lè sọ pé ó bẹ̀rẹ̀ láti Republic of Benin, láti Kútọ́nù títí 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 dé òpin ilẹ̀ ayé. Níbẹ̀ làwa ọmọ káàrọ̀ òjìrè mà gbé wa ní lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Tí a bá wò ó, iye tí a jẹ́ lórílẹ̀ èdè àgbáyé, ó máa ń ti ń lọ sí bí 131.1 million people. Láwa tá a jẹ́ head of households nìyẹn o, kò kan àwọn ọmọ o, a sì kan àwa tí ó jẹ́ wípé ọkùnrin ni wá, ṣùgbọ́n tá jẹ́ pé àwọn ìyàwó wa, wọn kò kí ń ṣe ọmọ orílẹ̀-èdè káàrọ̀ oòjíire. Bẹ́ẹ̀ ni a sì ti rí wípé a fi sílẹ̀ fún àwọn tó jẹ́ ọkọ fún wọn, àwọn tí wọ́n jẹ́ obìnrin wa tí wọ́n wà nílé ọkọ, ṣùgbọ́n tí àwọn ọkọ wọn, wọn kì í ṣe ọmọ káàrọ̀ oòjíire. A kò kàn wọ́n mọ́ ara wa o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ wa sì ni wọ́n. Mo wá fẹ́ ká mọ̀ wípé petition wa tó ń lọ lórí ọ̀rọ̀ wípé a fẹ́ gba òmìnira wa, ilẹ̀ káàárọ̀ òjíire wa, pé a fẹ́ jáde kúrò Nínú ìhámọ́ tí a mọ̀ sí Nàìjíríà. Mo mọ̀ ní àbá kan wípé kí gbogbo àwa tí a wà ní ẹsẹẹsẹ tí a mọ̀ sí platform, kí kálukú wa kí a bẹ̀rẹ̀ sí ní pe àwọn tí wọ́n jẹ́ pé a mọ̀ ní ẹbí àti ará tí wọ́n wà lókè ọya, wípé kí kálukú kán bẹ̀rẹ̀ sí ní fi tẹlifóònù nọ́mbà àwọn ènìyàn wọn, kán bẹ̀rẹ̀ sí ní fi ránṣẹ́ sí inú platform tí wọ́n wà. Ohun tá a máa fi eléyìí ṣe ni wípé a máa fi ṣe ìkójọ orúkọ àti tẹlifóònù àwọn tí a mọ̀, tí a sì máa jẹ́ kí petition wọ̀nyí ó dé ọwọ́ wọn, so that nítorí pé a fẹ́ kí wọ́n lè fọwọ́ sí i, a sì fẹ́ ka ẹnìkankan sẹ́yìn. Nítorí náà, gbogbo ìlú tí ó wà nílẹ̀ káàárọ̀ òjíire la fẹ́ orúkọ wọn, ẹni tó bá lè tò wọ́n lẹ́sẹsẹ lẹ́sẹsẹ nìkan òjọ̀kan ìkan òjijì, ká mọ àwọn ìlú wa, kí a sì bẹ̀rẹ̀ sí ní pàṣàmọ̀ bá ó ṣe rí ọmọ ìlú kọ̀ọ̀kan nínú àwọn ẹgbẹ́ tí a gbé kalẹ̀ yìí. Nípa èyí ni a ó fi rí ọ̀nà láti yọjú sí àwọn tí wọ́n wà nílé ní ìlú kọ̀ọ̀kan, tá a sì ní fi ẹnìkan wa sẹ́yìn. Ẹ jọ̀wọ́, èyí ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a ránṣẹ́ sílé. Àwọn tí wọ́n bá lè fi orúkọ tí ó wà nínú tẹlifóònù wọn, tá bá lè fi sílẹ̀ fún wa, a máa send SMS sí àwọn orúkọ wọ̀nyí. A máa jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ ní grassroots contact. Ìyẹn mà dúró bẹ́ẹ̀. Ẹ gbọ́ o, ẹ jẹ́ kí n kan sára sí olóyè Sunday Igboho àti àwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n jẹ́ gbajúgbajà nínú ìmọ̀ àwọn àgbà. Ẹ àgbà yẹn á dalẹ̀, ẹ ní ṣe é tì, ewé á máa jẹ́, egbò á máa jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bọ Èṣù, tẹ́ ń bọ Ṣàngó, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sì ń bọ Ògún, Ògún ò ní gún yín mọ́lẹ̀, ará Ṣàngó ò ní sọ́pa yín. Gbogbo ẹ̀yin tí ẹ ń làkàkà wípé kó lè dáa fún wa nílẹ̀ Yorùbá, ire o, a máa rí yín bá. Èmi tiyín ní tòótọ́, Fẹ́mi Akínrímisí, Yorùbá Autonomy Mobile Radio and Television, Florida, USA. Ẹ jọ̀ọ́, ẹni tó bá rí ìkéde mi yìí, kán bá mi fi fọwọ́ ránṣẹ́ sí ẹlòmíì kí wọ́n bá lè gbọ́ dáadáa, ká sì gbọ́ mi ní àgbọ́yé. Tẹ́ bá sì fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Lẹ́ẹ̀kan sí, +1 727 275 4868. Ṣé ẹ mọ̀ wípé aago alágbèéká ni ibi iṣẹ́ mobile radio and television tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́, tí mo ti ń gbóhùn sókè, alágbèéká náà ni. Ńṣe lẹ lè kàn sí mi. Ẹ ṣeun.